Orúkọ mi ni Fúnkẹ́ Adétóyè, ọmọ Kwara State.
Ọmọ Kwara State, nípínlẹ̀ oníyà ìlú wo Kwara State?
Ìsànlú Ìsìn.
Ìsànlú Ìsìn. Tó ọdún mélòó báyìí tọkọ yín ti fayé sílẹ̀?
10 years.
10 years. So àti 10 years yẹn lẹ́yìn náà ti ń ṣiṣẹ́ car wash yẹn?
Ẹ̀ẹ̀, tí ó ti ń ṣe iṣẹ́ yẹn, ó ti lé ní 10 years.
Ẹ ti jọ ń ṣe é ká tó kú?
Ẹ̀ẹ̀, kó tó kú.
Ǹjẹ́ máa kí wa káàbọ̀ sórí àkànṣe ètò lásìkò yìí. Bó kí o gbẹ́ntẹ́ láǹfààní àti máa wò mí káàkiri àgbáńlá ayé. Àkọ́kọ́ irú ètò ilé tá à ń ṣe yìí tí a pè ní Ìrírí Mi, kò sí nǹkan méjì tá a torí ẹ̀ mọ́tò yìí wá fún gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wò mí. Content eléyìí, orílẹ̀ iṣẹ́ yìí nìkan lẹ́tì mọ́ láǹfààní àti máa wò ó. Mo dẹ̀ ń sọ fún yín pé lágbára lọ́wọ́ Ọlọ́run, lọ́sọ̀ọ̀sẹ̀, that is every week, a máa láǹfààní àti máa rí ìrírí ayé kọ̀ọ̀kan kọ́ nípa àwọn èèyàn kan tí wọ́n ti là nǹkan kan kọjá kí Ọlọ́run tó gbé wọn débi tí wọ́n wà lénìí, tàbí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn gán ṣì wà nú ẹ̀. Kí ló ń ta afẹ́ kọ́ lórí àjọ ayé wọn? Ẹni tó bá sì ní ìrírí ayé jù yàn lọ, kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí. Ìrírí ayé ń gbà míì ó ṣàgbà ènìyàn. Kò wá sí ní ta torí ẹ̀ mọ́tò ìwá fún wa, òní fún àwa ọ̀dọ́ ká lè bá rí ìrírí ayé. Kí làwọn nǹkan tá à ń dojúkọ lénìí? Ǹjẹ́ ó mọ̀ ẹ́ pé ẹnìkan ti dojúkọ lánàá? Ohun tí ẹnìyẹn wá dojúkọ, báwo ló ṣe là á kọjá? Báwo ló ṣe ń ṣe inú ẹ̀? Ìwọ náà wá dojúkọ báyìí lénìí. Ìwọ tó wá ń wètò yìí, ẹ máa share program yìí dáadáa. Ẹ bá mi share ẹ̀ kó máa go viral dáadáa. Ẹ bá mi share ẹ̀ torí pé a lè ka àwọn tí wọ́n lè kẹ́kọ̀ọ́ nú ẹ̀, a lè kàn wọ́n lára. MC Wise lórúkọ mi lórí Facebook, níbi tẹ́ ti máa bá wa share ẹ̀ yẹn lórí page tẹ́ ti ń wò mí yìí, Wise FM Ilé Ifẹ̀ Live lórí Facebook, Wise FM Ilé Ifẹ̀ Live lórí Facebook. Lórí YouTube, Wise FM nìkan lẹ́tẹ̀ síbẹ̀, Wise FM lórí YouTube. Lórí TikTok, Wise Radio lẹ́tì máa láǹfààní àti máa darapọ̀ mọ́ wa. Nọ́mbà tẹ́ fi bá mi sọ̀rọ̀ ní WhatsApp lélẹ́yìí, 07031857277. Tí ẹ láǹfààní àti máa wò mí dé báyìí lórí ètò ìrírí mi fún tèmi, àlejò wa, ìrírí kan fún wa fún lẹ́nìí, obìnrin ni tí wọ́n jẹ́ car wash. Àwọn ẹ̀ ń wò lójú wòrán yìí. Ẹ bá mi dárúkọ fún àwọn tó ń wò wọ́n lé báyìí.
Orúkọ mi ni Fúnkẹ́ Adétóyè.
Fúnkẹ́ Adétóyè, ọmọ ìlú bo ni yín?
Ọmọ Kwara State.
Ọmọ Kwara State, nípínlẹ̀ oníyà ìlú wo Kwara State?
Ìsànlú Ìsìn.
Ìsànlú Ìsìn. Ìlú wo la wà tá a ti ń bá yín sọ̀rọ̀ yìí?
Ifẹ̀.
Ilé Ifẹ̀. Ládùúgbò bó Ilé Ifẹ̀?
Ìta Àgbọn.
Ìta Àgbọn ní ọ̀nà Òkè Ẹ̀ṣọ́.
Lọ́nà Òkè Ẹ̀ṣọ́, nọ́mbà 16.
Ẹ já wò báyìí, a rí pé car wash lẹ̀ ń ṣe, ẹ̀ ń fọ mọ́tò. Kí ló sún yín débẹ̀? Bó lẹ ṣe ìrìn àjò ayé yín gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, gẹ́gẹ́ bí obìnrin?
Ìgbà tí ọkọ mi wà ní ayé, láti bíi 10 years ọkọ mi ti wà láyé, tó yẹ pé àjọ máa ń ṣiṣẹ́ yẹn. Tó bá ti yídọ̀ ọjà mi dé, màá wá bá, màá bá pọn, màá help ẹ̀, àjọ máa ṣiṣẹ́ yẹn. Àtòdèyà tí Ọlọ́run pè sí òkè, tí mi dẹ̀ ní ẹnìkankan tí ó fẹ́ ràn mí lọ́wọ́, mo sá bẹ̀rẹ̀ sí ní ọmọ mẹ́ta ni òkú ọ̀run fi sílẹ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn títí tí tọ́lọ́run fi ràn mí lọ́wọ́. Mo fi ń tọ́jú àwọn ọmọ mi títí tí mo fi ń ṣe freedom fún kìíní, mo ṣe fún kejì, àtàwọn tó lọ sí school náà. Mo dẹ̀ hustle manage ara bẹ́ẹ̀.
Ó tó ọdún mélòó báyìí tọkọ yín ti fayé sílẹ̀?
10 years.
10 years. So àti 10 years yẹn lẹ́yìn náà ti ń ṣiṣẹ́ car wash yẹn?
Ẹ̀ẹ̀, tí ó ti ń ṣe iṣẹ́ yẹn, ó ti lé ní 10 years.
Ẹ ti jọ ń ṣe é ká tó kú?
Ẹ̀ẹ̀, kó tó kú.
Ǹjẹ́ láǹfààní àti ṣiṣẹ́ kankan tẹ́tẹ̀lẹ́? Ǹjẹ́ kọ́ṣẹ́ ọwọ́ kankan?
Mo yí di mo ń ta ọtí mi.
Ó kẹ́ ń ta àtẹ?
Mo ń ta àtẹ.
Ẹ̀ ń ta àtẹ. Ṣùgbọ́n iṣẹ́ car wash yẹn gẹ́gẹ́ lẹ́ múlẹ̀ kúrò báyìí?
Ẹ̀ ni mo ń ṣe báyìí.
Now, ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tẹ̀ ń ṣe car wash, ṣé kò ọkàn yóò kí ń pòròrò tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ yín tí wọ́n ń gbé wọn sínú mọ́tò tán ní káàkiri?
Àwọn kan máa ń sọ fún mi náà pé ìyá alágbájá, ṣé ó yẹ kó ti fi iṣẹ́ yìí sílẹ̀. Mo ní mi lè fi sílẹ̀ torí kò sí ibòmí tí mo fẹ́ lọ tí mo bá fi iṣẹ́ yìí sílẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ tà tó fẹ́ dàbí iṣẹ́ ilé tí mo fi máa tọ́jú àwọn ọmọ mi. Ọkọ mi ò lóko, kò lóko òkó, kò lóko òbí. Ipò náà máa fi máa tọ́jú àwọn ọmọ mi. Mo dẹ̀ ń gbé tán bá ń jáde lọ, wọ́n ní ìyá alágbájá. In fact, máa lọ meeting gan nígbà míì gan, ẹnu iṣẹ́ mi, mi nílé kúrò níbí pé mo fẹ́ ṣiṣẹ́. Wọ́n dẹ̀ mo dẹ̀ ń ṣiṣẹ́ mi lọ sí nǹkan.
Now, gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ìjọ tó ní ọjọ́ kan tó yẹ pé ẹ fi ọjọ́ kan sunkún pé, "Ah, màá fi iṣẹ́ ẹ̀ sílẹ̀"?
Rárá o.
Kò sí ọjọ́ kankan?
Kò sí ọjọ́ kan.
Ẹ̀ ń rí dùnú nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí?
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, Rí Ọlọ́run taari àánú sí mi, òkú ọ̀nà ìtàn taari àánú sí mi tí mi ò nípa níkú wọn, mi ò dẹ̀ ṣe ṣekúṣe àti wọ́n ti kú.
Ẹ̀ ń rí dùnú nínú ẹ̀? Ìyẹn tẹ̀sán láti láti gbà tọkọ yín tí kú bá ẹ̀ nọ́kọ mi.
Mi nọ́kọ mi, mi nọ́kọ mi, mo mi ìbímọ mi, àwọn mẹ́ta yẹn náà ni mo fẹ́ sí.
Kì í ṣe pé ẹ ti wà lé ọkọ mi.
Mi sí ní ọkọ mi.
Ẹ wá já ṣe báyìí, ẹ já ṣe báyìí, ẹ bá mi gba àwọn obìnrin bíi ti yín mọ̀ràn tí ó yẹ pé ẹlòmíì gan nọ́kọ ó yàlè kátó, ẹ kọ́kọ́ gba àwọn yẹn mọ̀ràn náà.
Tí mo lè sọ fún ọ náà ni pé ọjọ́ àárọ̀ wa báyìí, time a lè ká fi ṣiṣẹ́. Tó bá di ọjọ́ alẹ́ báyìí, a ní lè gbà pa, a ní lè gbé ẹran. Tá a bá dẹ̀ tọ́jú àwọn ọmọ wa, ọmọ wa ló máa gbé wa lọ́wọ́ sókè. Nítorí ẹ̀ ni mo ṣe ń tọ́jú àwọn ọmọ mi. Òótọ́, gbogbo yẹn, àwọn ẹgbẹ́ mi tán bá múra, tán bá make up, ojú wọn máa ń tì èmi náà wípé, ah, gbẹgbẹ́ mi ló ń lọ yìí, bóò ni màdé ẹgbẹ́ mi ló ń lọ yìí pé, ah, ó yẹ kémi náà kí n jáde. Màá ní mi lè jáde torí kò sí bí mo fẹ́ fà àwọn ọmọ mi, wọ́n bá mi tọ́jú àwọn ọmọ mi. Eléyìí tó kéré tí ó jẹ́ first born mi, 20, ó ti lé 20, ó ti dé 21 years.
Ìyẹn first born yín?
First born, ó ti lé 21.
Iṣẹ́ wo ló ń ṣe ń tiẹ̀?
Tailor ni, mo ti ṣe freedom.
Ó dẹ̀ ti ní ṣọ́ọ̀bù tiẹ̀?
Ó ti ní ṣọ́ọ̀bù.
Second born yín ńkọ́?
Ó ń lọ school.
Ó ń lọ school, àti third born náà?
Ó ń lọ school.
Wọ́n lọ sí school. Kí ni ìrírí yín gẹ́gẹ́ bí obìnrin?
Wọ́n ti lọ
Kí làwọn ìpèníjà yín gẹ́gẹ́ bí obìnrin àti ìrírí yín?
Èyí náà ni pé tí wọ́n ṣe tó lè ràn mí lọ́wọ́, mo ń fẹ́ ra ẹ́ńjìn àti àwọn ọmọ tí mo ń tọ́ kò jẹ́ kí n lè.
Ṣọwọ́ lẹ fi ń fọ ni?
Ẹ, ọwọ́ mo fi fọ̀.
Kì í ṣe pé ń fẹ́ ń jí ń fọ?
Mi ìfẹ́ fi ń fọ̀, ọwọ́ mo fi ń fọ̀, bẹ́ẹ̀ tí àwọn èèyàn like ẹ̀.
Ẹ ṣe ń fọ yẹn.
Máa neat ẹ̀, àwọn èèyàn like ẹ̀. Àwọn customer mi wá dé ọ̀lẹ́ ẹ̀sẹ̀ máa rí bí máa kún, màá máa ṣiṣẹ́ mi lọ.
Kì í dẹ̀ tì yín lójú?
Ojú àti mi jalè.
Ǹjẹ́ àwọn òbí yín pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yìí, kí ni ìyàtọ̀ kọ sí?
Àwọn òbí mi ò sí ń fẹ́ nígbà kò sóbì mi ò fẹ́ travel, àwọn òbí mi wà, mi dẹ̀ ní family ọkọ gidi ẹ̀sìn mo fẹ́ sí àwọn ọmọ yẹn.
Ọmọ yẹn.
Ẹ, àwọn ọmọ yẹn mo fẹ́ sí.
Ẹ a máa lọ sí ibi tẹ́ ti ń fọ mọ́tò yẹn sìn, ṣùgbọ́n ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i àkọ́kọ́, ẹ sì bá dárúkọ ibi tẹ́ ẹ wà àti fóònù nọ́mbà táwọn èèyàn lè pè yín sí. Ẹ wà bá mi sọ̀rọ̀ pé fáwọn tó ń wò yín, ohun tó bá lè ṣe fún yín gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́. Ó yá, ẹ bá dárúkọ yín.
Orúkọ mi ni Adétóyè Fúnkẹ́. Mo wà níbi tí mo ti ń ṣiṣẹ́ mi bá nǹkan tẹ́ bá lágbára láti ràn mí lọ́wọ́, torí mi ò ní ọ̀nà mi pẹ̀lú eléyìí nìkan náà. Nǹkan tẹ́ bá lágbára tẹ́ bá lè fi ràn mí lọ́wọ́ kí n fi tọ́jú àwọn ọmọ òkú ọ̀run.
Nọ́mbà wo náà lè pè yín sí?
080 64 80 33 98.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
080 64 80 33 98.
Ó yá, ẹ já lọ síbi tẹ́ ti ń fọ mọ́tò, fẹ́ kẹ́ ẹ fọ lójú àwọn èèyàn kẹ́lẹ́ mi àpò tọ́ ni. Mo lérò pé ẹ ti wo fídíò yẹn àbí ẹ ti gbọ́rọ̀ lẹ́nu arábìnrin Fúnkẹ́ Adétóyè, ọmọ Kwara State, tó ń sọ ń bẹ̀ yìí pé ìgbà tí ọkọ òun ti kú, ọdún 10 rèé tóun ti jẹ́ opóbìnrin, tóun ti ń tọ́jú ọmọ mẹ́ta. Oníṣẹ́ ìlú òun àtọkọ ń jọ ń ṣe, gẹ́gẹ́ bí interview tá a ṣe fún yẹn, oníṣẹ́ ìlú òun àtọkọ ń jọ ń ṣe. Ìgbà tó dé àárín kan, ikú pọ̀ ọkọ ẹ̀ lójúdé, ikú sí ọkọ ẹ̀ lọ́wọ́ iṣẹ́. Ó ní láti ọdún 10 tí ọkọ tó ti wá ṣe bẹ́ẹ̀, tó ti sílẹ̀, tó ti lọ síbi tí àgbà rè, ó ní iṣẹ́ car wash ló ń ṣe. Ìwọ obìnrin tó ń wò mí lénìí, kí ni ìlàkọjá tiẹ̀ náà gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn? Ẹ wá já ṣe bẹ́ẹ̀, já tí wàá lọ báyìí kí n tó wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ já wo bí tí arábìnrin Fúnkẹ́ yìí Adétóyè tó ti ń ṣe car wash, tó ṣe ń fọ̀, tó ṣe ń pọnmi. Ẹ bá ń gbé sí lókè. Òbí arábìnrin yìí ṣe ń fọ mọ́tò báyìí, ẹ̀nà ń wòye òkè ṣọ́la wà báyìí. Ètò tá à ń ṣe yìí la pè ní ìrírí mi. Obìnrin bìnrin ló ń fọ mọ́tò tẹ́ ń wò yìí. Ẹ̀yẹ́ pọ̀ dídí bọ́ọ̀sì ńlá ni ó lẹ̀ ń wò yìí. Ẹ̀rí báyìí, kódà kò sí machine tó fi máa fọ̀, ọwọ́ ni wọ́n fi ń fọ̀, wọ́n á pọn mi. Àwọn yẹn dẹ̀ ń gbé mọ́tò wá. Ẹ̀rí pé wọ́n ń fọ̀ tinú tẹ̀yìn, inú ẹ̀ ló ń fọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, ó lẹ̀ ń wò yìí. Ilé ajé ẹ̀kọ́ fún àwa obìnrin àti àwa ọ̀dọ́ pé ká má fi ọjọ́ ọ̀la wa ṣeré. Ó lẹ̀ ń wò yìí. Ẹ̀rọ báyìí, wọ́n ń fọ táyẹ̀, wọ́n ń fọ tinú tẹ̀yìn, ó lẹ̀ ń wò yìí. Ọwọ́ ni wọ́n fi ń fọ, ọwọ́ wọ́n fi ń fọ. Agboolé Òkè Ẹ̀ṣọ́ la wà yìí, ó lẹ̀ ń wò yìí.
Ẹ kúṣẹ́ o. Obìnrin bìnrin lẹ́ ń wò yìí o. Ìrírí ayé kan rèé. Táyà ẹ̀ náà ń fọ̀ yẹ. Ok, omi yẹn ti tán àbí? Ẹ máa lọ. Ẹ wò báyìí, wọ́n fẹ́ lọ pọn omi. Fúnra wọn ni wọ́n ń pọn, fúnra wọn ni wọ́n ń fọ̀. Ẹ rí báyìí, ẹ rí agbolé tí wọ́n ti ń fọ̀. Ẹ báyìí wọ́n ń bu, ẹ rí pé kànga náà fi wọ́n tún pọn mi yẹn nu kànga fúnra wọn. Àwọn ọmọ wọn ti lọ ibi iṣẹ́, ti lọ léèwé. Obìnrin bìnrin lẹ́ ń wò yẹn pẹ́ ti pọ́tọ́ báyìí. Ẹ wò báyìí, wọ́n tún padà sí díẹ̀. Tán bá ti pọn mi tán, wọ́n tún padà sí díẹ̀. Ó lẹ́ ń wò yìí. Fún ẹ̀yin tẹ́ ń wò wá ní online, ìrírí kò kọjá ilé ayé ẹ̀dá. Ohun tó bá ń dojúkọ lénìí, tó bá ní àforítì, wàá débẹ̀ tó ń lọ o. Ó lẹ́ ń wò yìí. Wọ́n fẹ́ fọ ẹ̀yìn ẹ̀. Ẹ wò báyìí. Iṣẹ́ tí ọkọ wọn ń ṣe kán tó kú ni wọ́n dẹ̀ jọ ń ṣe ni kán tó wọn kọ̀ọ̀kan wọn tó kú. Bàtọ́kọ ti kú, kò sáàyè ẹ̀ mọ́, wọ́n dẹ̀ ń ṣe lọ torí kò sẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yìn búùtù náà ń fọ̀ yẹn o. Àti báyìí, iṣẹ́ takuntakun tí arábìnrin yìí ṣe rèé. Fún ẹ̀yin aláàánú tẹ̀ ń wò wá, obìnrin kan lélẹ́yìí, ìrírí mi lẹ̀ ń wò yìí. Èló lẹ́ ń fọ mọ́tò kan báyìí? 1.5 fún bọ́ọ̀sì kan. Ok, wọ́n tún fọ tinú tán yìí, 1.5 bọ́ọ̀sì tó ń fọ yìí. Ṣe máa ń fọ ẹ́ńjìn mọ́tò náà? Ṣé bọ́ọ̀sì nìkan lẹ máa ń fọ ni?
Máa ń fọ ẹ́ńjìn ẹ̀ bọ́ọ̀sì, mo ti máa ń fọ káà.
Ká ẹ máa ń fọ káà náà?
Fọ káà méjì láàárọ̀.
Ẹ ti fọ káà méjì láàárọ̀ yìí. Ẹ lè fọ ọ̀kadà náà? Ok. Ẹ ti rí i.
Ẹ̀gbọ́n, kí lẹ fẹ́?
Ẹ̀yin náà, fídíò yẹn lẹ̀ ń wò lókè yẹn, ẹ̀yin náà ti rí àbí? Òun lẹ tún wò lókè tẹ̀ ń wò yẹn. Ẹ̀yin náà wò tárábìnrin ṣe ń ṣe wàhálà, tó ń pọnmi, tó ṣe ń fọ mọ́tò, ó fọ̀ tinú tẹ̀yìn. 1.5 lárábìnrin yìí gbà tó bá ti fọ mọ́tò kan, ìyẹn bọ́ọ̀sì. Ó fọ bọ́ọ̀sì, ó ń fọ káà. Kí wàá ló ń tá a fẹ́ jọ kẹ́kọ̀ọ́ nú ẹ̀ tá a fi mẹ́tò tó ní wá sí ti gbọ́ yín? Kí ni ìrírí tiẹ̀ náà gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn? Kí ni àlàkọjá ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn? Ìjọba ẹ̀pọ́n tó ń là kọjá yẹn, ó sì ní ọ̀la tó bá ní àforítì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lẹ́nìí, nǹkan tó ń ṣe ò tó bẹ́ẹ̀ tó fi kúrò nílé ọkọ. Arábìnrin yìí, ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ. Ó láti ọdún 10 tọkọ ń ti kú, òun ò fi ọkùnrin míì, òun ò sì bímọ fẹ́lòmíì ju ọmọ mẹ́ta tí olóògbé filẹ̀ fún lọ. Oníṣẹ́ car wash ló ń ṣe, ló fi ṣe graduation fọmọ àkọ́kọ́ tó ṣe tailor. Ó ní ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta ń bẹ níléèwé. Ṣé wọn náà ń tọ́mọ? Kí ni làkọjá tiẹ̀ náà lẹ́nìí? Ǹjẹ́ ó mọ̀ ẹ́ pé ayọ̀ náà ni ó padà wá já sí níwọ̀n ìgbà tó bá ti ní àforítì, tó o lè ní àfàyàrán, tó o lè ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo ìrìn àjò ayé ẹ? Ohun tó ń là kọjá lẹ́nìí, ìrírí ayé ni à ń jẹ́ kó là kọjá torí ògo tó wà níwájú ni. Nọ́mbà arábìnrin tí ó jẹ́ káwọ̀sì yìí, ó lẹ̀ ń wò lójú screen yìí yẹn. Mo fẹ́ kẹ́yìn ẹ̀yìn lẹ́yìn ju àánú. Ó lóun fẹ́ ra machine tí wọ́n á fi máa fọ mọ́tò yẹn, ọwọ́ ló fi ń fọ́. Ẹ̀yin lẹ́yìn ijó àánú, tẹ́ ẹ bá pè mí, màá fún yín láka nọ́mbà ẹ̀. Ẹ jájọ ràn án lọ́wọ́. Ǹjẹ́ mọ̀ ẹ́ pé tá a bá ṣe lè fún un, Pàápàá ẹ̀yin obìnrin tẹ̀ ń wò mí lénìí, 1,000, 2,000, 5,000, 10,000, tárábìnrin yìí bá kó papọ̀, á fi ṣàánú ara ẹ̀, á dẹ̀dẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó rà á, tó jèrè nǹkan tó fẹ́. Ẹ jẹ́ kí n pe nọ́mbà ẹ̀ fún yín báyìí, ẹ ti ń wò lójú screen láti pàtàkì ti bẹ̀rẹ̀ ètò yìí: 08064803398, 08064803398, tàbí kẹ́ ẹ pè mí gángan, ìyẹn MC Wise, tí wọ́n ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi. Ẹ lè bá mi sọ̀rọ̀ ní WhatsApp. A gbọ́dọ̀ ran arábìnrin yìí lọ́wọ́. Ìrírí ayé tiẹ̀ ló sọ yìí. Ẹ̀yin náà wò làkọjá ẹ̀. Ó ní tí àwọn ọ̀rẹ́ òun bá ń kọjá, tó bá múra, ó lójú kì í tì í mọ́, torí pé òun ti gbà fọ́lọ́run, òun ti gbà fún ṣẹ̀dá. Ìwọ náà gbà fọ́lọ́run, má sáré òdì, má sáré àti jẹ́ èèyàn. Ọlọ́run ní máa mẹ́dàá jẹ́ èèyàn. A ó tún pàdé lórí ìrírí míì lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. MC West orúkọ mi o, ìrírí mi ò lè tò yìí. God bless you.